Ṣé ẹ fẹ́ dá sétò ní àbẹ́ fẹ́ gba ẹ̀bùn ìsínú àti tísàárì?
Àwọn fẹ́ gba ẹ̀bùn ìṣídìí àti ti sàárì ni o.
Ẹ̀yin ò tí ẹ fẹ́ dá sí nǹkan tá à ń sọ rárá.
Àjọ gbogbo ẹ̀ náà là ń gbọ́ látàárọ̀. Kí la tún fẹ́ sọ? Ẹ̀wọ̀n àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n ti rí bọ́n ṣe fẹ́ rí nìyẹn. Kí la wá fẹ́ ṣe?
Ìyẹn ò dẹ̀ ní sọ pé kẹ́yìn má sínú, ọlọ́pàá ti rí wọ́n ti fẹ́ rí.
Nǹkan tó wù wọ́n náà.
Ìyẹn ò ní kẹ́yìn má sínú.
Àwa ń gbààwẹ̀, ẹ jẹ́ ká ṣínú
Ẹ fún mi lórúkọ tẹ́ ẹ fi bẹ̀yẹn náà yé gbẹ̀gbẹ̀ orúkọ àwọn ìyá yẹn. Tẹ́ ẹ ní ẹ.
nítorí pé àdúrà náà la máa fi gbogbo ẹ̀ sí. Ọlọ́run ò ní jẹ́ kí àwọn èèyàn dáadáa kókó sọ́wọ́ wọn o.
Àmín.
Kọ́lọ́ ń ṣàánú wa o.
Kí lẹ porúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Ọmọ́wùmí Àlì láti Nàìjíríà ni o.
Apá abo ní Nàìjíríà?
Olúyọ̀lé Extension.
Níbo ló lúyọ̀lé? Níbo ló lúyọ̀lé?
No, níbo lẹ ti ń pè?
Níbo lẹ ti ń pè? Ìlú wo?
Akala Road.
Ibo ló ń jákàlá ròdú?
Ìlú wo? Ìlú wo? Ìlú wo?
Ẹlẹ́bú.
Ẹ mà ti ń jára yín díẹ̀díẹ̀.
Ìlú wo lẹ ti ń pè la béèrè?
Àti Ìbàdàn náà ni Olúyọ̀lé.
Ṣé ẹ ti dárúkọ Ìbàdàn tẹ́lẹ̀ ni?
Ok, a ṣẹ̀ṣẹ̀ dárúkọ ń sìn Ìbàdàn.
Wọ́n náà ṣe dárúkọ. Ok, ẹ gbà wẹ̀lẹ́ ní àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Àwẹ̀ di mélòó?
Ó di mẹ́ta tílẹ̀ bá ti ṣú pẹ̀lú ògùn Ọlọ́run.
Wọ́n ló di mẹ́ta tílẹ̀ bá ti ṣú, kódà wọ́n balance dáadáa. Ó di mẹ́ta. Ó di mẹ́ta tí ilẹ̀ bá ti ṣú.
Tílẹ̀ bá, bẹ́ẹ̀ ni.
Ok, now kí ni nǹkan tẹ́ ẹ rò pé ẹ fẹ́ fi ṣe olé ni?
Kọ́tọ́lọ́run bá ti mú wá ní o, Ọlọ́run làgbẹ́kẹ̀lé.
Ah, ẹ̀ẹ́dọ́lọ́ bá mú wá ẹ lè kó bá yín o. Níta ẹ fẹ́ fi ṣe òun là ń béèrè o.
Ah, ok. Ok. Dábàá rí rice, jollof rice tó dáa, àti chicken àti juice. Ah.
Táì wo lẹ join program yìí? Ìgbà wo lẹ join program yìí?
Ah, mo ti jọ, èní náà ni mo join though, but mo máa ń gbọ́ program yìí tipẹ́tipẹ́tipẹ́, but èní ni mo ṣẹ̀ wá ní orí, mo ṣẹ̀ wá sí orí app, mo ṣẹ̀ join radio program, but mo ti máa ń wo program yìí lórí
Báǹkì wo lẹ ń lò?
bank.
Báǹkì wo lẹ ń lò?
Access Bank.
Access Bank. Ṣe rí òfin tó wà lórí ètò yìí ni pé ó dà pé yìí ní lórí program wa yìí. Òfin tó wà ń bẹ̀ ni pé, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Tí mo bá ti transfer owó fún yín, ẹ gbọ́dọ̀ rí alert kó tó di pé máa kúrò lórí ìlà o.
Bẹ́ẹ̀ ni sà. Okay sà. Okay sà.
Ẹ gbọ́dọ̀ ṣe mistake jẹ́ kí fóònù yín cut o.
All right sà.
Tó bá ti cut, àwọn tó ṣẹ́kù tó fẹ́ gbowó àti máa close wọn, wọ̀n ní gbowó lọ́jọ́ yẹn mọ́ o. Ẹ ti kó bá wọn nìyẹn o.
Oh, okay sà.
Tẹ bá dẹ̀ kó bá wọn, èpè aláwẹ̀ mọ́ tètè já o.
Ah, ah, Ọlọ́run ti gbọ́ sà.
Now ó yẹ fún lága nọ́mbà yẹn, Access Bank, ṣé ẹ má tètè receive alert?
Mi ò ní kúrò lórí. Bẹ́ẹ̀ ni, mo máa tètè rí, máa wo orí app mi because ìgbà mi kò ní tètè wọlé, especially.
Ok, ṣe Access nìkan lẹ ní àbí abẹ́ tó lákàntì mi?
Ah, mo ní Zenith náà.
Rárá, ẹ jẹ́ àlọ́ Access yẹn gbà yẹn. Ó yẹ fún lága nọ́mbà yẹn.
Okay. 00
Ok.
41
41
39
39
1209.
1209. Ali Hasanat Ọmọwùmí.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, Ali Hasanat Ọmọwùmí. Ẹ máa wò ó, tẹ bá ti rí tó ti dún gbágá wọn o. Tó bá ti dún gbágá wọn, kẹjẹ mọ̀ pé ó ti dún gbágá wọn o.
Okay sà. Ah, máa jẹ́ kẹ́ ẹ mọ̀ sà, á ṣe wà lórí ìlà sà, á kúrò ń bẹ̀.
Ẹ má ṣe mistake kúrò lórí ìlà o, ó ti kúrò lápá ọ̀dọ̀ wa, ó ti lọ láti bí.
Ah, rárá o.
À ń retí confirmation látọ̀dọ̀ títí yín.
Ah, okay.
Ṣé ẹ gbọ́?
A máa confirm. Yes sir, ẹ ṣé gan sà.
Ẹ má jẹ́ kó kọ́ọ̀tì o, ẹ má jẹ́ kó kọ́ọ̀tì o.
Kò ní tán bẹ́ẹ̀ o. Àwọn tó ń fún wa. Ó dáa.
Mo tiẹ̀ fẹ́ kẹ́ ẹ rí iná kẹ́ tó ṣàdúrà.
Kò lè pọ̀. Àwọn tó fún wa ní nǹkan àwẹ̀ náà.
Ẹ tiẹ̀ kọ́kọ́ rí iná, mo fẹ́ kẹ́ ẹ rí iná.
Okay.
Ẹ máa chẹ́kẹ̀, ẹ máa chẹ́kẹ̀.
Okay. Okay sir.
Kò gbọ́dọ̀ kọ́ọ̀tì, tó bá ti kọ́ọ̀tì tó ti tán o.
All right. Kò ní cut.
Ó yẹ máa wo àláàtì yẹn, ẹ dẹ̀ máa wá sọ yìí tẹ́ bá rí bẹ̀ fún wa.
Ó dáa sà. Okay sir.
Ẹ má jẹ́ kó kọ́ọ̀tì o.
Kò lè cut sà. Ẹ wà ń bẹ̀ sà.
يشابه الجيلاني سرا وعلا
Wọ́n check.
A sì ń check ẹ o.
Ẹ máa check ẹ̀, àwa náà ń dúró dè yín, kò gbọ́dọ̀ cut o.
Okay, sir.
Tó bá cut báyìí, àwọn tó fẹ́ gbẹ̀bùn, ẹnìkan kò gbẹ̀bùn mọ́lẹ́ nìyẹn o.
Ah, Ọlọ́run ní jẹ́ ó cut o.
Ìpè aláwẹ̀ ò dá o.
Ah, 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 ní rékè lọ́gá Ọlọ́run, àdúrà náà máa padà fi ránṣẹ́ sí wa.
Àdúrà ní kẹ́ ẹ jẹ́ kán ṣe o. Ìsàájà ó dáa ju tàbátì àdá lọ o.
Àdúrà o.
Àbí àyè
Ah, gidi gan ni.
ẹ máa fa ìdí àwọn inú app yín.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Ẹ máa check ẹ, ẹ máa check ẹ.
Yes sir. All right sir.
Ẹ máa check ẹ. Àkànjú a máa dúró dè yín, bó ṣe gbẹ máa dílé wa díẹ̀.
Ah, sorry sir. Àwọn access mi. Ẹ jẹ́ kí ẹ lọ wọnú app mi.
Ah ah, ó yẹ kẹ́ ẹ ti lọ wọnú app ti pẹ́.
Ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ní mímọ̀, tó ń kọ́ ní lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kálọ. Lọ́tún lọ́tún làbálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rí ni.
Ẹ gbọ́ àwọn àyè gbẹ̀gbẹ̀, àwọn èèyàn ti dúró, á dàbí kan bí kan gbé ẹni yẹn kúrò bẹ́ẹ̀ pé àǹtí yẹn kúrò lómi lóò.
Wọ́n ti àti wọ́n ti lọ kájúlù mi náà wọlé.
Hello sir.
Hello.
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 A ti rí o, ó ti wọlé o.
Èló ló wọlé?
5,000 ní o.
Ìyẹn ló jẹ́ ká mọ̀ pé ó wọlé bọ̀ tá a bá ti sọ fún yín tẹ́lẹ̀, ẹ lè máa copy nǹkan táwa náà bá ń sọ.
Bẹ́ẹ̀ ni sà. Àìrọ eléyìí ó wọlé tán ní o, 5,000.
Now ẹ mọ̀ tẹ́ wá máa ṣe é sìn ni pé
Bẹ́ẹ̀.
Mrs Monsurat Adekoya, àwọn náà fáwọn aláwẹ̀ ní.
Bẹ́ẹ̀ aláwẹ̀ lówó.
Mrs Monsurat Adekoya, àwọn ń ṣe birthday lẹ́nìí, wọ́n ní owó táwọn fẹ́ fún yẹn lẹ́nìí, wọ́n láwọn làwọn máa gbé.
Okay. Yeah.
Àwọn náà ní ká máa fún yín, Mrs Monsurat Adekoya, àwọn náà ní ká fún yín lówó yẹn.
Yeah. Okay. Okay. Yeah.
Wọ́n fi ṣe.
Mrs. Monsurat Adekoya, long life and prosperity in good health and wealth.
Ẹ ṣeun.
Ọlọ́run wọlá oṣù yìí, oṣù àlùbáríkà ni, oṣù àánú ni. Gbogbo nǹkan tó ń fẹ́, tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa ṣe fún wọn nírọ̀rùn.
Àmín.
Àmín.
Ọlọ́run á gbàdúrà wọn.
Àmín.
Ẹ̀yin náà tẹ́ ń ṣe program, tẹ́ ń anchor program yìí láti orí QH àti Ayébọ̀bọ̀ àti obìnrin wa Akéwì. Ọlọ́run máa gbàdúrà ẹ̀yin náà.
Àmín o.
Ọlọ́run máa fún yín lẹ́mìí gígùn àtàlàáfíà.
Ẹ wá ṣàdúrà fún Mrs Coker náà, Mrs Coker, èmi ní bẹ́ẹ̀ de tiwọn náà.
Ah, Mrs. Coker o, àṣe iṣẹ́ mi lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run, àmín.
20 ọdún ìṣẹ́jú kan ní pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Àgbémọ́ra nìyẹn, báwo ló gbọ́ ọdún ṣe lè jẹ́ ìṣẹ́jú kan?
Ọlọ́run wọlá.
Àmín.
Àgbémọ́ra nìyẹn.
Báwọn ará àwọn bàbá wa ṣe máa ń sọ.
Ayé gẹ̀gbẹ̀ kéèyàn ní 20 years iṣẹ́
Ìṣẹ́jú kan ní
Ọlọ́run wọlá
one hour one hour.
yóò kó sáyé.
aláhàólà wàlá kọ́ńtà ìlàbílẹ̀ adélè azim.
Àmín.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Yes sir, ẹ ṣé gan sir.
Ẹ tètè lọ sínú ní o, ẹ lọ sínú.
Ah,
لعبد القادر هل رأيتم مثالا.
ẹ ṣé sir, bye bye.
Ìbàdàn mọ́tò wọlé.
Ah, in fact, kí lẹ sọ ayé?
Ìbàdàn mọ́tò wọlé fún mi.
Ayé ti níbi tọ́rọ̀ dé dúró yìí. Kí èèyàn bá tún sọ pé Ìbàdàn lòún ti ń pè.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ wo alẹ́kùn sàlá àgbẹ̀jẹ́ àmọ́ tá à ń ṣe ní o.
Kò gbowó nìyẹn o.
Ibo lẹ ti ń pè wá?
Ibrahim Fatah láti Ìbàdàn.
Ó tọ́ aṣọ bẹ́ẹ̀. Aláàjì.
Ibrahim Fatah láti Ìbàdàn.
Ẹ wo ẹ̀yin ará Ìbàdàn máa bá dì í o. Kí ló dé pé Ìbàdàn nìkan lẹ ti ń pè náà? Ah,
Ọlọ́run ní sà.
Ọlọ́run ní kí ni? Okay, now lára àwọn kọ́là tó pè wá, àwọn tó dá sétò, kí lẹ rántí nínú ọ̀rọ̀ kankan nínú wọn tó bá wa sọ?
Kí lẹ rí sà?
Lára àwọn callers, àwọn tó ti pè wá sórí ètò lénìí,
Lára àwọn kọ́lá tó wà lónìí.
àwọn tó ti pè wá sórí ètò, àsìkò wo lẹ́jọ́ yìí program?
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ tẹ́ ní ká lọ download app gbà mo join program.
Ẹ̀hẹ́n. Ìgbà yẹn lẹ́jọ́ yìí program.
Bẹ́ẹ̀ni.
Ok, kí làwọn nǹkan tẹ́ ti gbọ́ lórí ètò lénìí?
Ẹ sọ̀rọ̀ nípa Prime Boy wípé wọ́n ti fi Prime Boy sílẹ̀ àti àwọn iléeṣẹ́ ọlọ́pàá wípé kan wípé wọ́n fi sílẹ̀.
Àwọn nǹkan tẹ̀ sọ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń tẹ̀lé tán fi gbogbo wọn sílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá tó sọ pé àwọn ò fi ọ̀rọ̀ wá, àwọn fi ọ̀rọ̀ wá Prime Boy lẹ́nu wò kí àwọn tó fi sílẹ̀. Àwọn nǹkan tẹ̀ sọ nìyẹn sà.
Ok, now, ah, ta ló gbé ẹ̀kú sóyà wòye bẹ́ẹ̀? Ẹ má bàjẹ́ kẹ́ni ẹ kó bá yín òkè má dáa. Kí lóò kórúkọ yín?
Mo ti kó bẹ́ẹ̀ sà.
Ẹ ti kó bí ẹ ti ṣépè.
Ibrahim Afata.
Kí ló lè kí o níbẹ̀?
Mo ti kó bẹ́ẹ̀, ẹni àwọn ọmọ ilé kí omi.
Àbájọ. Now, ẹ gbà àwọn eléyìí, àwọn yìí ní mélòó?
Ó di mẹ́ta tílẹ̀ bá sùn lónìí sà.
Ó di mẹ́ta, ilẹ̀ tí ń sún ọ̀rẹ́ nínú.
Bẹ́ẹ̀ ni sà.
Mrs Monsurat Adekoya, wọ́n ń ṣe bẹ́ẹ̀ délé ni wọ́n ní ká fún yín lówó pé kẹ́ ẹ fi ṣìnà. Ṣé ẹ máa gbà bẹ́ẹ̀ nígbà?
Àmọ́ àgbà sà, ọlọ́sẹ̀ wọn lẹ́sẹ̀, ọlọ́sẹ̀ wọn lẹ́sẹ̀ sà.
Báńkì wo lẹ́ lò?
Ó pè ní sà.
Opay digital.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, ẹ jẹ́ ká sáré check Opay yẹn. Ah, ayé ti ní kó má jẹ bàdàn, kó má jẹ bàdàn. Ó yẹ pé account number yẹn.
70.
70.
50.
50.
68.
66.
45.
45.
56.
56. Ṣé nọ́mbà yẹn correct ṣá?
Bẹ́ẹ̀ ni sà.
Mo ń bọ̀, ẹ jẹ́ ká tún check Opay digital. Ó yẹ tó account number yẹn pé.
70.
70.
50.
50.
68.
Ok.
45.
Ok.
56.
Ok.
Bẹ́ẹ̀ ni sà.
Fatai Ibrahim Alabi.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, tí aláàtì yẹn bá ti dún, tẹ bá ti fònà sódì kejì báyìí, ilé alámọ̀lá mo fẹ́ kẹ́ gbà lọ́wọ́.
Ok sà.
Ṣé ẹ ti gbọ́?
Ok sà.
Torí pé ìṣirò ti ń tó. Ó yẹ máa wojú aláàtì, ẹ má jẹ́ kó kọ́ọ̀tì tẹ́ fi máa rí aláàtì ṣe mọ̀ bẹ́ẹ̀ pé kò gbọ́dọ̀ kọ́ọ̀tì ṣá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà, mo mọ̀ bẹ́ẹ̀.
Ẹ máa wò, tẹ́ bá ti rí aláàtì kẹ́ jẹ́ ká mọ̀.
Allahu Akbar, mo ti rí ₦5,000.
Ẹ̀yin náà ti ní 5,000.
Bẹ́ẹ̀ ni sà.
Mrs Monsurat Adekoya tán ṣe bẹ́ẹ̀ dé ilé ni wọ́n ní ká pín fún yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n náà fún náà la fẹ́ take care owó tèmi. So ẹ ṣàdúrà fún Mrs Monsurat Adekoya.
Ọlọ́run jẹ́ Kẹ́mi wọ́n gùn sà. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn, ibi tó ti mú náà Ọlọ́run ní jẹ́ kó tán bẹ́ẹ̀.
Àmì o, àmì.
Àmín.
Ìgbà lẹ́yìn ìgbà ọjọ́ ìgbà, Ọlọ́run jẹ́ Kẹ́mi wọn gùn, Ọlọ́run lọ́wọ́ ẹ̀mí wọn wọlé abisimilayi náà àtẹ̀yìn náà ìtura àmọ́ iná àtẹ̀yìn náà kàlùkọ́sọ́ fasọ́lì lọ́wọ́ fi kàwá náà iná ṣáà ní akọ́yọ̀ ọ̀tá.
Ó yẹ ṣàdúrà fún Mrs Coker náà, àwọn náà ṣe bẹ́ẹ̀ dé ilé ní Mrs Coker.
Mr. Coker náà, ibi tó ti ń mówó náà Ọlọ́run ní jẹ́ kó tán bẹ́ẹ̀. Ẹ̀mí wọ́n gùn.
Àmín o. Then Mrs Florence náà ṣe tiwọn lé ní.
Ìgbà ọdún ọdún kan ni. Gbogbo wọn pátá àti Mrs. Florence náà, Ọlọ́run lọ́wọ́ ẹ̀mí wọn.
Àmì.
Àmín o.
Ìgbà ọdún ọdún kan ni.
Àmì o, àmì.
Àmín.
Wọlá mẹ́ta wàlá pátá ilá bílá rí làbí.
Àmín. Ẹ ṣé o, ó yẹ tètè gbalẹ̀ alámọ̀là lọ kẹ́ ẹ̀ ti lọ sínú.
Ẹgbẹ́ra.
Ṣé ẹ gbọ́?
Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀.
Salamu alaikum.
Hello, wa aleykum salam.
Ẹ kọ́ ẹ̀ lẹ́sà.
Ẹ máa kúrò lẹ́ orúkọ yín bí dájú pé wá.
Ahmad Abdullahi nìsa láti Kánò.
Láti Kano.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ̀rù bá mi kó má tún jẹ́ Ìbàdàn. Láti Kano.
Dáadáa.
Ẹ ti jẹ̀bùn gbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, tá a ti bẹ̀rẹ̀ àwẹ̀ àbí?
Bẹ́ẹ̀. Àkọ́kọ́ gbà tí màá pè wọlé ní sà.
Ṣé ẹ ti pè wọlé rí ní àwọn ọdún tó kọjá àbí nǹkan kan?
Bẹ́ẹ̀ ni a ti pè wọlé ní sà.
Ok, àtijọ́ ṣe rí ní ọdún tó kọjá.
Ẹ̀rìn àjò wa ń bì náà. Náà ọdún tó kọjá kọ́ ọdún tó lọ lókè ẹ̀.
Ẹ̀ẹ́n. Kí làwọn òfin tó máa wà lórí ètò wa tẹ́ bá pè wọlé?
Bẹ́ẹ̀. Àwọn òfin tó máa ń wà bẹ́ẹ̀ ni pé ìgbà míì wà ẹ̀ máa ní ẹnìkan kò gbọdọ̀ pè wọlé lásìkò tẹ́ bá ń ṣe àwọn prógámù kan lọ́wọ́.
Ok.
Gbogbo ẹ̀ gbà yẹn ó ti gbé ó ti gba tiẹ̀ nìyẹn, ó di jọ́ kejì àbí jọ́ mi nìyẹn.
Ok, lẹ́yìn
Bẹ́ẹ̀ nígbà mi tàbá dé.
tá a bá ti wá send owó sí yín,
Ẹ máa ṣàdúrà fáwọn wọ́n sponsor ètò yẹn.
tẹ́ ẹ bá ti rìsífà láti kí ló máa ń ṣẹlẹ̀?
Àní tí kọ́ tiẹ̀ ó dìgbà tó bá wọlé náà.
Tó bá ṣe mistake cut nǹkan, kí ló máa ṣẹlẹ̀ lórí ètò?
Ah, kò tí ì ṣẹlẹ̀ sí mi rí, omi ò mọ bó lọ ṣe hàn tó yẹ sà.
Kí la wá máa ń sọ fún ẹni tó bá ti wà lórí ìlà pé tó bá cut, kí la ló máa ṣe?
Ẹ ó yẹ kó acknowledge ẹ ní lórí àkáǹtì.
Anyway, anyway, ẹ jẹ́ ká ṣàlàyé fún yín sódà tí irú òfin ní ṣẹlẹ̀ sí yín. Tí ẹ bá ti qualify láti jẹ́ ká ti transfer owó fún yín, tẹ́ ẹ bá ti rí alert, ẹ gbọ́dọ̀ kúrò lórí ìlà, kò dẹ̀ gbọ́dọ̀ cut.
Bẹ́ẹ̀.
Tó bá ṣe mistake cut, àwọn tó wà lẹ́yìn tó fẹ́ jẹ owó ẹ ti kó bá wọn nìyẹn, ètò yẹn ò ní lè continue.
Ok.
Kí ni nǹkan tí ẹ ti gbọ́ lórí ètò lẹ́nìí nípa ọ̀rọ̀ tá a discuss?
Ẹ̀yin látàárọ̀ mo rí i pé wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad ni. So wọ́n wá ń sọ nípa gbogbo ọ̀rọ̀ tí àwọn pólísì, àwọn ọlọ́pàá ń ṣe lórí ọ̀rẹ́. Àti sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe bí Ọmọ́wùnmí ìyàwó Mohbad ṣe rìpọ́tì Prime Boy ń pé ó ń bà wọ́n lórúkọ jẹ́. Ẹ̀dẹ̀ tún sọ̀rọ̀ báwọn ọlọ́pàá bó ṣe ń ṣe ní kó máa wá sí station consecutively every Tuesday. Ló lọ ní Sunday náà.
Ok.
Ìmọ̀ta yẹn so.
Àwọn yìí di mélòó lẹ́nìí?
Àwẹ̀ mi di mẹ́ta.
Ok, ẹ má di o, tẹ bá dín ẹyọ kan ṣe gbé 60 lẹ́ máa fi san.
Ara má jẹ́ ní sà.
Ah, 60 lẹ́ máa fi san o, ṣe é mọ̀ bẹ́ẹ̀?
Ọlọ́run ní járógun títí sà.
Ah, ẹ bá dín mẹ́ta, 180 yóò fi san o. Kí lẹ torúkọ yín láti bo?
Ahmad Abdullahi láti Kano.
Ahmad Abdullahi láti Kano. Báńkì wo lẹ ń lò?
GTB ni.
GTB. Ẹ ṣe má tètè rí sífà láti GT ṣá?
Tí ó bá wọlé máa kí ló pẹ̀ tí ń jẹ́ máa wo app yẹn.
So GT nìkan lẹ́ní ẹ̀ lákàntì mi?
Mo ní Kuda náà.
Ẹni kí ni ẹ?
Kuda.
Èwo ló ń jẹ́ Kúdà?
Microfinance bank ni.
Ah, èwo lẹ́ máa ń tètè rí sífà láti jù náà àwọn méjèèjì?
Àwọn máa Kuda yẹn máa fásitì ju àwọn commercial bank yẹn lọ.
Ẹ máa tètè rí sífà láti lórí ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ok, Kúdà. Ọ̀yà, kí ni spelling Kúdà yẹn?
KUDA ni sà.
KU, Kuda Microfinance Bank. Ok, ẹ jẹ́ ká lo Kuda yẹn. Ó yá, ẹ pé account number yẹn. Kuda la máa lò sí, kò ṣe GT.
20
20
44
44
85
85
52
52 52
71.
Ẹ má pẹ́ lórí ẹ̀ púpọ̀ jù.
Bẹ́ẹ̀ni, ṣáà Kuda yẹn máa yẹ.
Salawudeen Abdullahi Ahmad.
Bẹ́ẹ̀ni sà.
Ok. A ti send ẹ̀, ṣùgbọ́n tí ẹ bá ti receive alert, ẹ bá kúrò lórí ìlà o. Ẹ gbọ́dọ̀ confirm fún wa pé ẹ ti rí alert kẹ́ tó kúrò.
Ok sà.
Ẹ máa tí ẹ kẹ̀kẹ́ máa yẹ̀ wò. Ṣé ti gbọ́?
Ok, ẹ jẹ́ owó ni.
Ètò Kọ́dìrì Amusa tó ti
Bẹ́ẹ̀ni, wọlé sà.
Ó ti wọlé àbí?
Bẹ́ẹ̀ni, Hamzat Quadri sà.
Hamzat Quadri ló send ẹ. Ok, èló lẹ receive mẹ́?
₦5,000 ni sà.
Ok, ṣé wọ́n máa ń tàmàlà lọ́dọ̀ tí yín náà?
Ah, Kánò bí o sábà tamala.
Oúnjẹ wo ló popular jù tó jẹ́ pé àwọn tó máa ń ṣe máa ń sábà jẹ́ mẹ́rin?
Ah, àkàrà àti ẹ̀kọ́ nígbà mi àbí tíì àti búrẹ́dì.
Èwo lẹ́yìn dẹ̀ fẹ́ jẹ nírọ̀lẹ́ yìí?
Àkàrà àtẹ̀kọ́ ẹni máa wù mí jẹ lálẹ́ ìta.
Ṣé tútù àbí gbígbóná?
Ah, ẹ̀kọ́ gbóná ni o.
Gbígbóná tó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni a lè múlòdó fún tàràwí ẹ̀.
Ah, ok, ọ̀yà ọ̀yà, tètè bá lọ sọ́dọ̀ ọ̀yà wá ṣàdúrà fún ọ̀tún ní àfún lówó. Mrs Monsurat Adékọ̀yà, èmi ní bẹ́ẹ̀ de wọn, àwọn náà ní pé àwọn máa gbé owó tá à ń fún yín lé ní. Ẹ ṣàdúrà fún wọn dẹ́. Mrs Coker náà, èmi bẹ́ẹ̀ de tiwọn náà àti Àǹtí Florence.
Ok, àtọ́ àwọn ètò tí wọ́n ń ṣe yìí, àwọn náà ti ṣàdúrà fúnra wọn torí Ànábì tí fi kọ́ wa pé ní tí ó bá rẹ̀ ń gbé aláwẹ̀ kan, Ọlọ́run máa ṣe dáadáa ìlọ́po mi fún. So wọ́n lábẹ́ kọ́lọ́run ṣe àlékún dáadáa, kó ṣe àlékún àrísìkí fún wọn.
Àmín.
Àwọn tí wọ́n ṣe ọjọ́ ìbí lónìí náà, kọ́lọ́run jẹ́ kí wọ́n ṣe ọdún púpọ̀ pẹ́ nínú ayọ̀ àti àlùbáríkà àti àrísìkí.
Àmín.
Wọlá náà fi ká wáyé. Ẹ̀yin tẹ̀lé ṣe bẹ́ẹ̀ à ń kọ́ program yẹn náà, Ọlọ́run máa ṣàlékún dára tí yẹn àti gbogbo wa náà pátá.
Àmín o. Àmín. Ẹ ṣeun ẹ àfa kílẹ̀ gbórúkọ yín náà.
Ahmed Abdullahi.
Ok, ọ̀yá ẹ tètè máa lọ, ẹ ṣeun.
Láì.
Síra wàhálà. Èso kọ́dìrì àmúṣá tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Salamu alaikum.
Wa aleykum salaam wa rahmatullahi. Ẹ kúrọ̀ lẹ́.
Ó kọ́ mi ní Abdulwadu Abdul láti wà ní sà.
Ṣé ẹ ti jẹ̀bù lórí ètò ìlànà?
Oh yes.
Bẹ́ẹ̀ sà.
Yes, Abdul Abdul. Ẹ fún lówó lára.
Ok, a ti promise ìlànà náà pé ẹ̀jẹ̀ lánàá nìkan ẹ má jẹ lẹ́nu.
Bẹ́ẹ̀.
Àdéhùn tá a ṣe fún yín nìyẹn.
Bẹ́ẹ̀ sà.
Kí lẹ gbọ́ lórí program lẹ́nu?
Bẹ́ẹ̀ sà. Ẹ sọ̀rọ̀ ń pa àwọn ọlọ́pàá tí wọ́n fa tí wọ́n ṣe corruption, ẹ sọ káwọn náà máa ń gbàbọ̀dè fún wa, àti ń pa Wùmí ìyàwó Mohbad àti Prime Boy.
Àṣọ kí wọ́n gbà wá.
Kí la níyàwó Wùmí ṣe?
Ẹ sọ pé ẹ sọ̀rọ̀ ń pa Mohbad, ẹ sọ pé mo lọ gba lọ́ọ̀yà bí ó kọ petition fún lórí kinní kan.
Lórí kíni kan, kíní yẹn gbọ́dọ̀ ní kíní. Kíní yẹn gangan nìkan ní kókó owó tẹ̀ ń jẹ.
Ó kọ petition lórí ó kọ petition lórí Prime Boy yẹn.
Ẹ̀hẹ́n, mú gbà ẹ̀ pé ẹ̀ kí lẹ tún rántí lórí ẹ̀ yàtọ̀ fún yẹn?
Petition lórí Prime Boy. Ó sọ pé twenty òun.
Kò ló ń tẹ́tì òun.
Ó sọ pé twenty òun.
Kò ló ń tẹ́tì òun. Ẹ tún ronú sí i.
Program.
Mọ kí Prime Boy mọ wá police station ní every Tuesday.
Ok, wọ́n ti rún mọ́bì kan. Àáfàá ti rún mọ́bì kan. Báńkì wo lẹ lò lánàá yẹn náà?
Ó pè ní sà.
Op lẹ lò lánàá, ok, op lẹ lò.
Jelil.
Abdul Jalil àbí?
Abdulwahab.
Bẹ́ẹ̀ ni Abdulwadud, bẹ́ẹ̀ sà.
Ọlọ́run ló yọ tó ní òun jẹ̀bù tó wà lọ sọ pé òun ò jẹ̀bù lánàá, ó já kúrò lórí ríngì nìyẹn.
Bí wọ́n ṣe tún nìyẹn.
Mi ò lè sọ bẹ́ẹ̀ sà.
Ẹ̀ ó yá, account number.
91
91
32
32
46
46
33
33
78.
78. Ó pè àbí?
Bẹ́ẹ̀ sà.
Ok. Ó yá, tó bá ti wọlé kò gbọ́dọ̀ kọ́ọ̀tì tó fi máa rà láti.
Okay sà.
A máa máa retí o.
Okay sà.
Ẹ lè ṣẹ́ẹ̀kì app yìí. Ó pè ní app.
Ó di mélòó ayé?
Ọdún mẹ́rin.
Ok. Ẹ má ti ẹjọ́ yìí tó wà. Hello. Ah. Wọn kì í jáde dànù. Rẹfúrí. Rẹfúrí, kí ni ká ṣe?
Ṣé ẹni sì wà lórí ìlà?
Ẹni tí kúrò kọ́ mi ti wọlé. Ṣé ká fún wọlé ni? Ó di mélòó?
Ọdún mẹ́rin.
Ah.
Abdul Jalili ò tí ì.
Abdulkini yìí ti já kúrò lórí làṣà. Abdulkini ti tiẹ̀ yẹn náà.
Abdul Jalili.
Salawudeen, so ní sí Salawudeen wà bẹ́ẹ̀.
Abdul Jalili. Abdulwadud.
Ah, ó já.
Torí òkè kì í pẹ́.
Ó pè ó tiẹ̀ kì í pẹ́.
Adẹ̀ni tó bá ti já, ètò parí lọ́jọ́ yẹn.
Ètò parí nìyẹn o.
Ẹ jẹ́ ká wo tàwọn ọlọ́jọ́ ìbí mọ́ wọn lára. Ayé gbẹ̀gbẹ̀. Ẹ jẹ́ ká wo tàwọn ọlọ́jọ́ ìbí mọ́ wọn lára.
Bẹ́ẹ̀.
Ẹ̀lú sàwọn kan sọ ọba sí.
Wàhálà sàlám wàhálà sàlám bá kàtó. Ibi la ti ń pè.
Ẹ̀gbọ́n
Ẹ kúrọ̀ lẹ́. Ibo lẹ ti ń pè? Àwọn ò sọ̀rọ̀. Hello. Ariwo ti pọ̀ jù mẹ́ẹ̀, ariwo pọ̀ mẹ́ẹ̀.
Okay, sir. Hello, sir.
Orúkọ yìí mi tẹ́ ní pè wá.
Samuel, sir.
Wàhálà sàlám.
Malik láti Èkó, sir. Malik láti Èkó.
Abdulmalik látẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni, sir.
Ok. Ìgbà wo lẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí?
Mo ṣe darapọ̀ náà ni.
Ṣé lè ní?
Àṣẹ. Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ program yìí rí àbí?
Ẹ á join, mo ṣe yí ẹ̀yin náà, mo ṣe àwẹ̀ yìí náà ni mo ṣe bẹ̀rẹ̀ sí join.
Ok.
So èyí ni mo ṣe rí ọ̀nà láti pè.
Àwẹ̀ yìí di mélòó?
Mẹ́ta, tábà ti ṣínú sí máa pé mẹ́ta.
Bàbá ti ṣínú sí ó máa pé mẹ́ta.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
So ẹ tí ì gba ẹ̀bùn lórí ètò yìí?
Bẹ́ẹ̀ni, ìyàn tuntun ṣì ní mímí ò pé rí.
Èèyàn tuntun nìyí. Báńkì wo lẹ lò?
Op.
Kí lẹ gbọ́ lórí program yìí lénìí? Kí lẹ gbọ́ tẹ ẹ rántí lórí ètò yìí lénìí?
Nípa ọ̀rọ̀ Mohbad ṣá, lórí injustice tí wọ́n ń ṣe nípa ọ̀rọ̀ Mohbad. So wọ́n ṣáà sọ pé àwọn ọlọ́pàá pé wọ́n ń keep secret, wọ́n fẹ́ sọ òótọ́ pẹ̀lú bí ikú yẹn ṣe lọ.
Ok. Ok. Ẹ pé account number yẹn.
Wọ́n ṣáà
Ẹ pé account number yẹn.
811
811
581
581
5630.
5630.
Abdulmalik Anilélẹ́yẹ ló máa gbé wá.
Ń bọ̀. Abdulmalik
Anilélẹ́yẹ.
Olúwa tó ṣé kí ni? Abdulmalik Olúwa tó tẹ̀lé àbí nǹkan kan nìyẹn.
Sá. Tẹ́lẹ̀.
Olúwa tó tẹ̀lé.
Bẹ́ẹ̀ni sà. Olúwa tó tẹ̀lé Ani. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olúwa tó tẹ̀lé lóòótọ́ tàbá ní parọ́.
Ìwọ nìkan kọ́ Olúwa tó tẹ̀lé.
Ẹ má jẹ́ kó kọ́ọ̀tù.
Ok sà.
Kò gbọ́dọ̀ kọ́ọ̀tù.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Opay digital àbí?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Ó yẹ tọ́ka nọ́mbà yẹn pé 811
81 581
581
5630.
5630.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa wo orí àláàtì yẹn o, kò dẹ̀ gbọ́dọ̀ kọ́ọ̀tù.
Ok sà. Ó ti wọlé sà, ó ti wọlé sà.
Ẹ̀ ó ti wọlé.
Bẹ́ẹ̀ni sà, ó pè máa ń fast gan.
Èló lẹ rí bẹ́ẹ̀?
5,000 sà.
5,000 lẹ rí bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni sà. Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Ẹ ṣàdúrà fún Mrs Monsura Adékọ̀yà tó ń ṣe birthday àti Mrs Coker pẹ̀lú àti Florence.
Ok. Mrs. Monsura, Ọlọ́run fún ọ ní ẹ̀mí gígùn àti àlàáfíà.
Àmín o.
Hello. Ibi tó ti ń mú owó náà, Ọlọ́run jẹ́ ó tán bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlọ́run ti ṣe wọ́n ní ẹni tó máa máa ná, Ọlọ́run ní ṣe wọ́n ní ẹni tí ò ní máa rí náà padà o.
Àmín.
Àti Mrs Coker náà, Mrs Coker
Àmín.
Ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run á ṣe fún àwọn náà.
àti
Àmín.
Ibikíbi tó bá ń lọ.
Florence, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ṣe birthday yẹn.
Ok sà, ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run bá fún gbogbo wọn.
Àmín. Àmín.
Àmín o.
Àmín.
Ọlọ́run wo ọlá àwẹ̀ yìí, gbogbo nǹkan tó bá ń fẹ́ lọ́kàn, gbogbo èròǹgbà Ọlọ́run bá ṣe fún wọn.
Àmín Ọlọ́run. Àmín.
Ọlá wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ ṣe gàfà.
Ẹ ṣé gan ni sà.
Ẹ lọ sínú, ẹ tètè lọ sínú, ẹ lọ sínú, ẹ lọ sínú.
Ok sà.
Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ó ti dọ̀ṣùgbà tó mọ́lẹ̀ kárí.
Assalamu alaikum warahmatullah.
Wa aleykum salam. Apá abúlé tí ń pè wá yìí.
Bẹ́ẹ̀ni, ẹ ká lẹ́ sá.
Orúkọ yín àti ibi tí ń pè wá.
Adam ni sá, Adam Hassan
Adam Hasan.
láti Kano. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Àyè tó wà lórí lísì. Adam Hasan láti Kano.
bẹ́ẹ̀ni sá.
Àfa Adam, kí làwọn kan tẹ́ gbọ́ lórí program yìí lénìí bí a ṣe ń ṣètò lọ?
Tó ọ̀rọ̀ lórí Mohbad ni.
Òun lẹ gbọ́.
Ẹ̀yin lẹ kọ́kọ́ sọ̀rọ̀. Sọ̀rọ̀ ẹ sì gbé àlejò kan wá pé ká sọ̀rọ̀ nípa rẹ̀.
Ok.
So ẹni tá sọ nípa rẹ̀ náà ni pé lórí ẹni tí táwọn ọlọ́pàá Prime Boy
Ok.
tí tán dá dúró tí ìyàwó tí Wùmí náà mo ní OP, mo ní GT.
Báńkì wo lẹ lò? Ok, ẹ jẹ́ ká lo Opay yẹn. Èwo ló máa tètè fún yín ní alert jù?
OP náà ní sà.
Opay ni. Ok, ẹ jẹ́ á lo Opay yẹn.
Bẹ́ẹ̀ni.
Ok, ó yẹ pé account number yẹn.
Náà 80
80
600
Ok.
302
Ok.
63.
Ok. Bature Adam Hasan
Bẹ́ẹ̀ni, Hasan. Bẹ́ẹ̀ni sà.
láti Kano àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ok. Ẹ máa wojú àlá, ẹ máa wojú fóònù yìí tó bá ti wọlé, kẹ́ ẹ jẹ́ ká mọ̀. Kò gbọ́dọ̀ kọ́ọ̀tù tó fi máa wọlé o. Tí nǹkan bá tó lè kọ́ọ̀tù lénìí, à ń lọ lé nìyẹn o.
Ọ̀dà sà.
Ẹ máa wò ó kẹ́ ẹ sọ fún wa tó bá ti wọlé.
Kò ní kọ́ọ̀tù pẹ̀lú gbọ́dọ̀.
Yushabiru Kailani
Ó ti wọlé sà.
Ẹ ti rí.
Ó ti wọlé sà.
Èló lẹ rí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sà. 5,000 sà.
5,000 lẹ́yìn náà rí bẹ́ẹ̀. Ok. Ó yá, ẹ lọ sínú gbà yẹn. Kẹ́ ẹ dẹ̀ ṣàdúrà fún àwọn ọlọ́jọ́ òbí o. Ẹ Mrs Monsurat Adékọ̀yà.
Ah, ẹ ṣeun.
Àwọn ní apẹ̀ òfin yẹn aláwọ̀.
Kókà.
Then Mrs Coker náà.
Ah, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Mrs Coker, Mrs Monsurat àti Mrs Florence.
Àmín o.
Ah, Ọlọ́run kò bá wa ṣe dáadáa fún gbogbo wọn.
Àmín.
Ẹ ṣeun.
Ọlọ́run tó jẹ́ pé ọdún tọ́sẹ̀ tún mú yìí, ọdún àlékún sí náà ni.
Àmín, àmín.
Àlékún dáadáa ní ìmọ̀ṣẹ̀lẹ̀ náà yẹ ọ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run wọlé àlùbáríkà inú oṣù táwa náà.
Àmín. Àmín.
Ọlọ́run wọlé gbogbo àwọn tí wọ́n ń dunnú pẹ̀lú dáadáa tẹ́ ń ṣe náà. Ọlọ́run sábà san wọ́n lẹ́san dáadáa.
Àmín, àmín.
Ẹ ṣeun dúpẹ́ sà.
Ẹ ṣeun, ẹ lọ sínú àfà, ẹ ṣeun.
Ẹ ṣeun dúpẹ́.
Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọlá, èmi gan bá wọn gbọ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salam. Orúkọ yín bí ẹni pè wá.
Orúkọ mi ni Farouk Taofik láti Ìbàdàn sà.
Àwọn èèyàn ayé bọ̀bọ̀ yìí o. Farouk Taofik láti
Ìbàdàn sà.
Ìbàdàn again. Kano padà sórí Ìbàdàn. Ok. Ó yá. Nígbà tá a bẹ̀rẹ̀ program, kí la fi bẹ̀rẹ̀?
Now, sá.
Kí la fi bẹ̀rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ètò?
Ìgbà tẹ́ kọ́ bẹ̀rẹ̀ program ẹ sọ wípé Facebook, wípé àwọn táwọn wò lórí Facebook, wípé tó bá ti pa ti fẹ́ kọ̀, wípé káwọn lọ download QH radio.
Ok. Aṣọ yẹn náà lánàá. Kí ni nǹkan tí a rántí lẹ́nìí lórí program?
Ẹ sọ̀rọ̀ Prime Boy àti ìyàwó Mohbad ní mi.
Kí la ní Wùmí ṣe fún Prime Boy?
Ẹ sọ pé Wùmí pé ó kọ petition lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní Èkó wípé ká mọ wípé Prime Boy wípé ó ń threaten òun. Àwọn ọlọ́pàá wa wípé àwọn ọlọ́pàá wa ní kí Prime Boy máa wá sí police station ní every Tuesday Tuesday.
Ok. Báńkì wo lẹ́ ń lò?
Ó pè ní sà, PalmPay sà,
Ẹ̀yin náà ló pè. PalmPay. So PalmPay tó yàtọ̀ sí Opay.
PalmPay, PalmPay. Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ̀ dẹ̀ máa tètè rí sífà láti lórí ẹ̀.
Ah, dáadáa, bẹ́ẹ̀ ni sà.
Ok, PalmPay ó tún yàtọ̀ sí Opay.
Bẹ́ẹ̀ ni sà.
PalmPay Limited. Ok, ó yẹ pé àká nọ́mbà yẹn.
70
Ok.
51.
51.
Bẹ́ẹ̀ni sà. 87.
87.
45.
45.
15.
15. PalmPay Limited. Farouk Taofik ló wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ok, ẹ máa wò tẹ́ bá ti rí àlá ayé gbẹ̀ngbẹ̀ odi mélòó lẹ́yìn pẹ̀lú ilé yìí.
Ẹ̀rẹ́lẹ̀ 7 ó di méje. Ọlọ́ta ó di méje.
Ẹ máa wò kó gbọ́dọ̀ kóòtù.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, kò lè kọ́ọ̀tù sà.
PalmPay, ẹ tó àkànnà bá yẹn pè náà.
Bẹ́ẹ̀ni sà. 70.
70.
51.
51.
87.
87.
Bẹ́ẹ̀ni sà. 45.
45.
15.
Ok, ayé gbẹ̀ngbẹ̀ odi mélòó pẹ̀lú ilé?
Ó di 7.
Ok,
Ọ̀nà mo fẹ́ yẹ̀wò sà.
ẹ máa yẹ̀ wò ó.
Ọ̀nà mo lọ yẹ̀wò, ọ̀nà mo yẹ̀wò inú páàpù náà mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń yẹ̀ wò, àwa náà yẹ̀ wò, àjọ yẹ̀ wò. Ó yẹ tó tó pé àwọn kan bá kí ìfẹ́ máa fún ẹ̀ problem díẹ̀. PalmPay.
70.
70.
51.
51.
87.
87.
45.
Ok.
15.
Ok.
Ah, sir.
Ẹ
But àkáǹtì yẹn ó ti wà restricted báyìí.
àkáǹtì wo?
Àkáǹtì PalmPay tí mo fún yín ṣe.
Kí ló ṣẹlẹ̀ sí?
Ó ti wà restricted. Ó ní di BVN, but mo ò ní BVN tó mo tí ì ní báńkì sà.
Wọ́n dẹ̀ ti já owó wa lẹ́ẹ̀mejì sínú àkáǹtì yẹn.
Ah, owó yẹn ò wọlé, wọ́n máa dá padà ní.
Wá ìtẹ̀ ṣe wá fún alákáǹtì yẹn.
No, mo yìí lò léni ni, mo yìí lò léni.
Ẹ ṣe wá ń sọ fún wa ń sìn.
Wọ́n fún mi
Ìgbà tí mo débẹ̀ ní ìsinmi kò tí ó wù wọ́n gbé mẹ́sẹ̀gì yẹn wá sókè pé your account has been frozen.
Wọ́n ẹja máa lọlé, ẹja fìyẹn stop lórí tiyín gbà yẹn. A jẹ́ pé ẹ má kó tẹ̀lé mi, yàtọ̀ sí pé ẹ kó báwọn ẹ tó kó báwọn mi tó wà lẹ́yìn yìí.
Kí ìgbà account number mi sà.
Ẹja máa lọlé. Mo ṣàtúnṣe méjì la transfer owó yẹn, ó dẹ̀ kọjá síbẹ̀.
tí ó
Àwọn òde instead kẹ́ ẹ ti check kẹ́ tó fún wa. Anyway, ìpàdé dọ̀là, ó dọ̀là, ó dọ̀là.
Ètò Kọ́dírì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ayé gbòǹgbò, ṣé kò yẹ káwọn èèyàn máa check ní ẹ̀ dáadáa? Ẹ rí i pé orí àkáǹtì yẹn la ti pẹ́, owó yẹn lọ lákọ̀ọ́kọ́, wọn làwọn ò tún rí, ó tún lọ lẹ́ẹ̀kejì,
bẹ́ẹ̀.
Tí wọ́n bá lọ BVN náà máa padà rí bẹ̀.
wọ́n ṣẹ̀ wá ní àkáǹtì yẹn ó ti wà restricted. Mélòó ni ìyẹn náà? Ẹlẹ́ẹ̀kí ló lẹ́nu yẹn.
Ẹlẹ́ẹ̀kejì lẹ́nu yẹn.
Ẹ jẹ́ àwọn táwọn ọlọ́jọ́ òbí kákan kọ́ lábẹ́ẹ̀dẹ̀ náà jẹ́ lẹ́ni.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kọjọ́ lábẹ́ẹ̀dẹ̀ yẹn, ẹ jẹ́ kọjọ́ lábẹ́ẹ̀dẹ̀ yẹn, ọlábẹ́ẹ̀dẹ̀ yẹn ni. Hello, ẹ kúrò lẹ̀.
Orúkọ yín bí tẹ́ ní pò wá.
Orúkọ mi ni Tajudeen, mo pè láti Èkó.
Tajudeen láti Èkó.
Bẹ́ẹ̀ni.
Àsìkò wo lẹ join program yìí lénìí?
Bí ọwọ́ bí 6 o'clock yẹn.
Kí ni nǹkan tá à ń sọ lọ́wọ́ táìmù tẹ́ join?
Ẹ ń sọ̀rọ̀ ẹ̀rọ àwọn ọlọ́pàá wa ní Nàìjíríà.
Kí la sọ pé wọ́n ṣe?
Corruption tó wà lára. Ẹ sọ pé wọ́n mú wọ́n ní kí fine boy kó máa wá sí ọ̀dọ̀ àwọn ní títì ìwé.
Ok, now báńkì wo lẹ́ ń lò?
Ó pè ní sà.
Ó pè lẹ́yìn náà ń lò. Ṣákàtì yẹn wà ok?
Bẹ́ẹ̀ni.
Ok. Ó yá, ẹ fún mi lákàá nọ́mbà yẹn.
90
90
11
11
300
300
457.
457. Last caller náà rè, ìṣirò ti tó. Ẹ̀yin lè máa jẹ́ last caller.
Okay, sir.
Ìṣirò ti tó. Ṣùgbọ́n kẹ́ ẹ wà lórí ilẹ̀, má jẹ́ kókó tó ẹ gbọ́dọ̀ receive alert yẹn kó tó rí pé kúrò lórí ìlà.
Okay, sir.
Ẹ má jẹ́ kó cut.
Okay, sir.
Ẹ máa check ẹ̀, tẹ́ bá ti rí, kẹ́ ẹ jẹ́ kí n mọ̀ pé ti rí, káwa lè máa fi yẹn lọlé wẹ́rẹ́wẹ́rẹ́. Ìṣirò ti tó fẹ́ everybody náà.
Máa wọ́n sìn, sir.
Ó yẹ máa wò, ẹ má jẹ́ kó cut. Ó ti wọlé. Èló lẹ rí mẹ́?
5,000.
5,000 lẹ́yìn náà rí mẹ́. Ok, Mrs Monsurat Adekoya, wọ́n ṣe birthday lẹ́ni, àwọn náà ní ká fún yín lówó. Then Mrs Coker, àwọn náà ṣe birthday lẹ́ni, àti Mrs Florence. Kẹsàn-án fún mẹ́tẹ̀ẹ̀ta.
Okay, sir. Ọlọ́run àdá ògbọ́n wọn lágbà.
Àmín.
Ọlọ́run ní fi èyí ṣe àṣemọ́ fún wọn.
Àmín o.
Gbogbo náà ń náwó sí ojú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run máa fún wọn ní ládàá.
Àmín, àmín.
Ẹ ṣeun. Ó yẹ tètè ẹ ti lọ sínú ọmọ àwòrán, ọ̀nà ti gbàdúrà.
Okay, sir.
Ẹ ṣeun.
Ètò Kọ́dìrì Àmúsá.
Ayé gbogbo tó kí lẹ́ni tó láti ráǹdì gbogbo ọ̀rọ̀ yẹn ó ká máa lọ.
A dúpẹ́ lọ́wọ́ àwọn màmá wa tí wọ́n ti fi Tó ti gbọ́n wọn sí wa, Chief Mrs Coker, tí wọ́n ń ṣọjọ́ ìbí lónìí.
àwọn ọlọ́jọ́ bí.
A kí wọ́n pé wọ́n kú ọjọ́ ìbí, lágbára Ọlọ́run ní ṣọjọ́ ìbí o.
Àmín.
Ilé ò ní jẹ́ àṣemọ̀ fún wọn.
Àmín.
Bẹ́ẹ̀ la kí màmá wa
A ti parí prógráàmù, gbogbo ẹ̀yin tẹ́ tó ń pè wá.
Surat Adekoya tí àwọn náà ń ṣọjọ́ ìbí lónìí, tó wọ́n á fi yẹn tó wọ́n á fi dá sí tọ́lọ́hún.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, wọ́n ti dá sí tọ́lọ́hún, Ọlọ́run á dá sí ètò kù náà ọ̀rọ̀ tàwọn náà láṣẹ tó.
Àmín, àmín.
Àkí àwọn náà kú ọjọ́ ìbí wọn ní ṣọjọ́ ìbí, ọ̀pọ̀lọpọ̀ ọdún náà máa ṣe láì. Bẹ́ẹ̀ la kí Mrs Florence táwọn náà ṣọjọ́ ìbí lónìí. Lágbára Ọlọ́run pátápátá, gbogbo yín ẹ dàgbà, ẹ ní dàgbà ìyá láṣẹ tó máa rí.
Àmín o.
Èyí tẹ́mi náà tó àmọ́ sọ ni pé gbogbo ẹ̀yin tí ẹ ti pè wọlé, tí ẹ ti dá sétò pátápátá, pàápàá jùlọ àwọn QH Radio family, àti fún àǹfààní tó tún fún àwọn aláwẹ̀ láti lè pè wọlé, láti lè jẹ ẹ̀bùn àwẹ̀, láti gbowó àwẹ̀ La kí ẹ̀yin QH Radio family, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin girama, àkí pé ẹ ṣé o, nítorí kí ni fún understanding tẹ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Fún aláwẹ̀ láàyè láti lè gba owó àrùn pátápátá.
Ẹ wo iná yẹn náà. tí wọ́n fi ń fáwọn aláwẹ̀ láàyè.
La kí pé ẹ ṣeun, ojú òní tì í.
Ok, ká máa lọ ilé, gbogbo ẹ̀ náà ti parí náà. Ayé gbẹ̀ngbẹ̀ tó, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. A máa pàdé tó bá di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣé o, ẹ kú ìfẹ́ o, ẹ kú àdúrótì o, ẹ dẹ̀ kú àyè ìgbà náà. Sọ̀rọ̀ mo tún fẹ́ fàyè gbẹ̀ngbẹ̀ sí. Ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
TV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QH.